Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
85 lélẹ̀, earring and pendant 85. Àìmọye èèyàn tó jẹ́ pé mo ti undergroundly mo fi ọ̀rọ̀ Tòkunbọ̀ sẹ́gbẹ̀ẹ́, mo dẹ̀ gbé ọ̀rọ̀ ẹni yẹn báyìí, ọ̀rọ̀ àṣẹ tí mo sọ sáyé ẹni yẹn lóru, ó ti tán, is okay. Mo ti parí iṣẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, kò sí, mi ò ní ìdá àti máa sáré kiri, torí kí n tó bá ẹjà máa sọ fọ́lọ́run pé àdàbí tí máa bẹ nìyí rí, àdàbí tí bá burí, àdàbí tọ́rọ̀ bá pa á pọ̀ rí, àdàbí tí bá sọ̀rọ̀ sí rí, àdàbí tí bá mọ̀ rí. Mi ò mọ̀ yín rí. Báwo lọ̀rọ̀ ẹni tó ń ba family mi ṣe jẹ́, tó ń borúkọ bá family mi jẹ́, báwo ló ṣe máa kàn wọ́? Èèyàn ń ba family mi jẹ́, ó ní kí n má sọ̀rọ̀, ó wá ń sọ pé ẹ̀ ń ṣe ẹ̀ ń gang, ẹ̀ ń gang, ẹ máa máa jàjà tí ò kàn yín. Tí n bá wá jókòó tí mo ní ìwọ tó tọrọ ò kàn, tó o dá sọ̀rọ̀ mi, tó èèyàn borúkọ ọmọ mi jẹ́, pé táyé kan tó o máa fi wà báyìí, orúkọ ọmọ ẹ gbọ́dọ̀ bàjẹ́. Àwọn ọmọ tó o bí wọn ò gbọ́dọ̀ orúkọ wọn, ohun téèyàn máa ń ṣe torúkọ èèyàn máa wọ ìwé rẹ́ẹ̀dì ní gbogbo àgbáyé, àwọn ọmọ tó o bí orúkọ wọn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Tí mo bẹ̀ máa mo ń bẹ Ọlọ́run gidi ni, ó ò lè borúkọ mi jẹ́ kó lọ. Ó mi ì tí ì rí pé o máa ba orúkọ mi jẹ́, o máa lọ lórí ilẹ̀ yìí láì ṣe pé o jẹ̀rán ẹ̀. Ohun tó máa ń mú èèyàn sọkún, tó máa fi sọkún, mi ì sọ fọ́kọ ẹ̀, mi ì níyàwó, mi ì ní kí nǹkan ṣe ọkọ àbí kí nǹkan ṣe ìyàwó, kò kàn mí. Mi ì sọ àwọn ọmọ tẹ́ni yẹn bá bí láyé ẹ̀ báyìí, ọmọ ẹ̀ gbọ́dọ̀ wọ blacklist àgbáyé, bó jẹ́ kan ṣoṣo. Tí ò bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ibi lórí, tí ò bá ti ṣẹlẹ̀, kẹ́ẹ̀rọ lọ́kàn ara yín, ẹ yan kọ́kọ́ ṣe yín, ogun ìdílé kọ́ ẹ̀mí mò ń ṣe yín o, torí mi nígbà o ò lè máa borúkọ olórúkọ jẹ́. Ẹ mọ nǹkan tó ń pè lórúkọ ni. Èèyàn kan máa gún, á wá gún wà síbì kan, á máa borúkọ olórúkọ jẹ́, ẹ̀yin náà máa ṣe ẹ ìwọ náà máa bá wọn ṣe, ìwà máa bá wọn ṣe ẹ̀. O wá ní ọmọ tó o bá bí, bó kó o bí ọmọ 100, ìkan báyìí, ìkan náà ọmọ ẹ̀, orúkọ ẹ̀ máa wọ black book tó jẹ́ pé ó máa bà orúkọ gbogbo family yín jẹ́. Mo fi títóbi Ọlọ́run búra, àdàbí tí n bá ṣe gbogbo nǹkan, tí n bá ṣe nǹkan tí Tòkunbọ̀ accuse mi àbí family mi rí. Ẹ wá jókòó, ẹ máa sọ nǹkan tí ẹ rí lórí olórúkọ, orúkọ olórúkọ. Tẹ bá ti ń bá gbogbo èèyàn dánwò, ẹ lè bọ́ bá lè Elizabeth dánwò, ẹ lè lọ, ẹ ní lọ sọ́ọ̀fì. Èmi ò ní gbà o, torí mi ò ń borúkọ èèyàn jẹ́. Kí ni mo fẹ́ borúkọ ẹ jẹ́ fún? Tó bá bú mi, tó bá tiẹ̀ máa sọ ẹ, ó bú mi, ó bú mi náà ni. Bú mi, ẹ fi mí wẹ́ anything. Ìjọ òun náà gbé mi sórí òpó náà, orí òpó náà tó gbé mi, mo kàn tiẹ̀ tún rẹ́rìn ni. Òpó náà yẹn kò má tà. Mo rí kan, wọ́n kó àwọn gúrùpù kan jọ, wọ́n wọṣọ bí ìgbà tán wọṣọ ẹ̀wọ̀n síra wọn lọ́rùn. Wàláì kò jẹ́ nǹkan kan, ó ń funny ṣe mọ̀, it's just anybody láti mọ̀ pé graphic àwọn, it's still funny thing to me. Ìgbà kan náà ṣe ajẹ one, ajẹ two, ajẹ three, ṣé mi ni kò ṣáà ń ṣe mọ́gbórí mi sí ni. Gbogbo ẹni tó bá rí láti mọ̀ pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, all those things you can do series of things. Kò ń ṣe pé kẹ́ máa involve ọkọ ẹni yẹn àbí àwọn ọmọ ẹni yẹn. Ẹ tún wá dúró, ẹ wá kọ átíkù bí ìgbà tó rí, ẹ lọ wá orúkọ òyìnbó kan, ẹ wá orúkọ ẹnìkan, ẹ wá kọ́, ẹ máa yí, ẹ máa no. Ẹ ṣe iṣẹ́ blogging, deformation of character ni wọ́n ń pè é. Ẹ ń bà orúkọ ìdílé kan jẹ́ nìyẹn. Ẹ máa expect pé kẹ́ni yẹn wá dákẹ́ kó máa wò ó. Àní tán bá ń ṣe, ẹ wo bí wàhálà yẹn bá ti ń jálù yín gbẹ̀gbẹ̀gbẹ̀, èèyàn kan ò ṣe yín, èmi ni. Mi kú deny pé mi kan, èmi ni. Ìwọ Tókunbọ̀, Wá dé wa ò ní sọ̀rọ̀ tó jó tọrọ.
Why is there so many people saying so many different things about this particular king, the one in question, which we are going to talk about very, very soon?
À ń gbọ́.
Ẹ gbọ́ voice ẹni tó sọ pé báyìí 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 ló ṣe jẹ́. Àwa fẹ́ béèrè lọ́wọ́ àwọn general
18,000.
àti gbogbo àwọn tó sọ pé this particular person is a true seer.
18,000.
Could it be that as a true seer that that person is, ṣé àwọn nǹkan tí ẹni tó sọ
15 thousand. 20,000. Kó ṣe nìyẹn.
ṣé òtítọ́ ni àbí irọ́?
Kó a bọ́ síbi lẹ́ ń pòyì òṣì òṣì.
Tí ènìyàn bá ṣe nǹkan
Ṣé mi dà?
gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìjòyè, kí ló dé?
Odidi ẹ̀ ní kó gbé wá, wọn ò rí báyìí, wọn ò lè rí báyìí.
Kí ló dé tó fẹ́ máa dì wọ́n lẹ́nu mú tó bá jẹ́ òkè o, that thing that they are talking about is not true?
Twenty thousand, 20,000.
Freedom of speech. They should at least allow people to express themselves,
Go go go. Máa kọ́ ọ̀ṣẹ́ nìyẹn fún.
not by gagging them, not by silencing them.
Another one lélẹ̀. 15,000.
Allow people to, that is, if you know gbogbo kí nǹkan tí wọ́n ń sọ yẹn kò kì í ṣe Kí ló dé tẹ́ fẹ́ díẹ̀ nù?
15,000. 15,000.
Alákọ̀ọ́kọ́, I won't be the one to talk about the king. Like I said, people that abuse, curse, slander, or bully the king. But I will say it as it is.
15 thousand.
I will pass my message. And those people tí wọ́n bá ní etí, kí wọ́n gbọ́. We are not going to sit here.
25.
We are not going to sit here and watch kí nǹkan kan máa bàjẹ́, kí ilé ayé kó máa dà, ká dẹ̀ máa rí wọn pé ah, nǹkan tí ń bàjẹ́, ayé tí ń dà, ká wá fọwọ́ lẹ́rán ká máa wò.
25. Eré Eré lélẹ̀.
Like I said, do not put anybody's name on those platform. I'm not talking about people,
Eré ní jẹ́rìí rárá. Ó wà bẹ́ẹ̀ ni.
Nobody can gag my mouth or put sellotape in my mouth or whatever not to talk. I don't want to know what anybody is doing anywhere.
25,000.
I'm not interested. I'm only interested in what I'm doing here. And if you know what anybody is doing somewhere else, if you want to go and see it, by all means, look at it.
Eléyìí 20,000.
I personally, I'm not interested.
Onítọwọ́, onítọrùn.
Gbogbo àwọn ọba wa,
Ẹ máa ní sí o.
All these prominent people in Nigeria, wọ́n wà in a position, okay, wọ́n wà in a position to put things right.
25.
Ní àwọn ìgbà tó bá jẹ́ pé kíni, ní àwọn ìgbà tó bá jẹ́ pé bóyá nǹkan fẹ́ máa dúró ní kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, ó yẹ kó wà ní position tó jẹ́ pé wọ́n á máa tọ́ àwọn ọmọ ènìyàn sọ́nà àti kékeré o àti àgbà,
25. Ṣé kí ní ilé connect mi?
So that kí ìlú kó lè ṣe kíni, kí ìlú kó lè tùbà, kí ìlú kó lè túṣẹ.
Bá mi connect ilé mi.
Ẹ rí bàbá rí ọba tó bá wà lórí oyè.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa.
Ṣe nínú ìlú wọn nílùú yẹn á dáa. Gbogbo àwọn ọba wa, àwọn ìjòyè,
20,000.
All these prominent people in Nigeria,
25.
wọ́n wà in a position, okay,
25. Eléyìí 25.
Wọ́n wà in a position to put things right. Ní àwọn ìgbà tó bá jẹ́ pé kíni, ní àwọn ìgbà tó bá jẹ́ pé bóyá nǹkan fẹ́ máa dojúrú ní kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, ó yẹ kó wà ní position tó jẹ́ pé wọ́n á máa tọ́ àwọn ọmọ ènìyàn sọ́nà àti kékeré o àti àgbà, so that kí ìlú kó lè ṣe kí ni, kí ìlú kó lè tùbà, kí ìlú kó lè túṣẹ.
25.
Ẹ rí Tá a bá rí ọba tó bá wà lórí oyè, Tó bá ń ṣe bó ṣe yẹ kí ọba kó ṣe nínú ìlú, wọ́n nílùú yẹn á dáa.
25. Ẹ má gbàgbé o, orúkọ Ọọ̀ni of Ifẹ̀ ló fi ṣe topic yìí o, pé ọba Ọọ̀ni of Ifẹ̀ òun ló ń sponsor Facebook fracas, wàhálà wọ orí social media, orí Facebook, òun náà ń sponsor ẹ̀, àwọn náà ń sponsor Àbíkẹ́ Jagaban, Tolúlọpẹ́ Adéoyè, pé kọ́ nìyẹn.
If you want to
So gbogbo nǹkan tó ń sọ yìí, ọba Ọọ̀ni of Ifẹ̀ ni ó ń bá wí. Ẹ máa gbọ́.
Ask me, and I am saying this boldly, okay? And you can crop it. My name is Dorcas Adeyinka, and you can send me your court letter. I will be waiting. If we want to talk about Facebook fracas, one of the people
25. 25.
A ò lè ní àwọn lọ́balọ́ba tí mo ṣe sọ, ẹ bá fẹ́ send the court letter, ibi tẹ́ ẹ lè send ẹ̀ sí pọ̀. Number 833 Woolwich Road in London, SE7 8LG. Àdírẹ́sì mi, ojú títì ló wà.
20
Ẹ dẹ̀ máa àdírẹ́sì ilé mi, ẹ lè send ẹ̀ síbẹ̀ náà. A ò lè ní àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè
20,000.
ní sàkání wa kí ilé ayé kó máa bàjẹ́,
Ẹ 25. 25.
kó má lè ṣe nǹkan kan lórí ẹ̀. Just in case if you don't know, tẹ bá rí wípé Facebook Fracas yìí ó ń gó gaga, ó ń gó gagagaga, kí ni mo pè é?
25.
Yam yam, scatter scatter.
20,000.
Hello. A ò lè ní àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè níjòyè, kí ìlú kó wá máa bàjẹ́.
Àwọn chain yìí, ẹ kó wọn síbẹ̀. Ẹ ó wà níta tó jẹ́
For those of you that don't know, let me quickly break down what is ongoing for you. And I'm not going to be biased here. I'm not one of those people that attack kings. I will not be doing so. But lẹ́nu ẹni tó jẹ́ pé ó jẹ́ olótìtọ́ ènìyàn,
Ẹ kọ code number ẹ sí ara nylon yẹn.
tó jẹ́ kan nínú àwọn olótìtọ́ ènìyàn,
Gbé sínú jẹ́.
tó jẹ́ pé ọmọ ló jẹ́ sí Àbíkẹ́, ìyẹn ọmọ olótìtọ́ ènìyàn. Ẹ máa jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó ní sọ lórí ìkànnì. But before I go into that, just in case you don't know, the reason why we have so much problem on social media today, some of you might think, okay, how does it concern the Oba? How does it concern the Oba? Ó ní a lot of things láti ṣe. Facebook fracas no ending today. Facebook fracas going crazy and mad today. Ó ní a lot láti ṣe láti ọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Ọọ̀nìrìṣà. Ẹni wípé kí n jẹ́ ká wò ó, máa break it down. Now, tí mo ṣe ń sọ lọ níbi tí mo sọ̀rọ̀ dé, Mama Esabod is not the only person that is talking about the kings.
Mo ní Brazilian earrings.
If you go on YouTube, you will see so many different news about the king.
Brazilian earrings tí mò ń ṣe sales wọn ni.
Now, the question that I want to ask the general public is, why is there so many controversy?
50,000.
Why is there so many people?
50,000.
Let's exclude Mama Esabod from it now. Why is there so many controversy around this particular king? Why is there so many people saying so many different things about this particular king?
50,000. Why tó yẹ gbà tó lọ sọ́dọ̀ wọn ní oríṣiríṣi ní tó ṣẹlẹ̀.
One question which we are going to talk about very, very soon. Ẹ gbọ́ voice ẹni tó sọ pé báyìí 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 ló ṣe jẹ́. Àwa fẹ́ béèrè lọ́wọ́ àwọn general public àti gbogbo àwọn tó sọ pé this particular person is a true sayer.
Ẹnì ìfojúsí nǹkan tó ń ṣe. Lẹ́yẹ̀dà
Will it be that as a true sayer that that person is,
Lẹ́yẹ̀ bá ń fojú sí kinní tó ń ṣe bíbá. Jewelry yẹn, mo ní kàn ṣe 4-4 síta.
ṣé àwọn nǹkan tí ẹni tó sọ
Ìgbà tó dé, ó dẹ̀ wà ní ṣọ́ọ̀bù yẹn jẹ́ ń fìlì ẹ̀ kó wà nílẹ̀ yẹn.
ṣé òtítọ́ lọ?
Wọ́n máa kọ kíní yẹn sí. Kí ló ṣe? Ṣé ó ṣe tán bẹ́ẹ̀?
Tí ènìyàn bá ṣe nǹkan gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìjòyè, kí ló dé tí àwọn tó jẹ́ olórí wa bí àwọn lọ́balọ́ba, kí ló dé tó fẹ́ máa dì wọ́n lẹ́nu mọ́ tó bá jẹ́ okay o, that thing that they are talking about is not true?
50,000. 50,000.
Freedom of speech.
You should at least allow people to express themselves. Not by gagging them, not by silencing them. Allow people to, that is, if you know wípé òkè nǹkan tí wọ́n ń sọ yẹn kò kí ń ṣe rọ́, kí ló dé tẹ́ ẹ fẹ́ dì lẹ́nu mọ́?
You want the two?
Ìyẹn alákọ̀ọ́kọ́.
The two.
I won't be the one to talk about the king.
Mo ń ṣe sales méjèèjì.
Like I said, I'm not one of those people that abuse, curse, slander, or bully the king.
Máta fún yín ní 40,000. Méjèèjì. Not that pé èèyàn kan máa ní mo fẹ́ mú kan méjèèjì àti go 40,000.
But I will say it as it is.
Brazilian.
I will pass my message, and those people tí wọ́n bá ní etí kí wọ́n gbọ́.
I'm sales there 40,000. Eléyìí náà.
We are not going to sit here.
I'm doing sales of these two.
We are not going to sit here
forty thousand.
And watch
40,000.
kí nǹkan kó máa bàjẹ́, kí ilé ayé kó máa dàrú, ká dẹ̀ máa rí bókè, ah, nǹkan tí ń bàjẹ́, ayé tí ń dàrú, ká wá fọwọ́ lẹ́rán ká máa wò. Like I said, do not put anybody's name on this platform. I'm not talking about people like, nobody can gag my mouth or put sellotape in my mouth or whatever not to talk.
Ah, òun náà nìyẹn.
I don't want to know what anybody is doing anywhere. I'm not interested.
Sellotape.
I'm only interested in what I am doing here. And if you know what anybody is doing somewhere else, if you want to go and see it, by all means, you can go and look at it. I personally, I am not interested.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, a kú iṣẹ́ òní o.
Mi ò ṣe rí, èmi ò wá láti wá defend ìyá àbèjì tó kú àbí ìyá àbèjì bákan ní, ṣé kò yé yín?